Mo wá rẹ̀ alágbára ńláńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńláńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńláńlá, olórúkọ ńláńlá, mo wá júbà rẹ̀. Olórúkọ ńláńlá, mo wá júbà rẹ̀. Olórúkọ júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, olórúkọ ńláńlá. Olórúkọ ńláńlá o, mo wá júbà rẹ̀. Olórúkọ ńláńlá, mo wá júbà rẹ̀. Olórúkọ ńláńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi. Ó mọ́ mi, máa yìn ín lógo wípé Olúwo ṣé. Olórúkọ ńláńlá, atóbi jù, atófaratì bí òkè, máa gbéga pé ìwọ ni nínú ayé mi lójúmọ́ tòní. Kì í ṣe nípa ipá tàbí nípa agbára mi. Ìwọ ló bá mi ṣe nínú ìrìn àjò tòní, máa gbéga, máa gbéga, máa gbéga. Gbéga, yìn ín lógo, fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ pé Olúwo ṣé. Torí pé mo la àná kọjá, mo rí ẹ̀yìn àná, àná ò rí ẹ̀yìn mi. Ó tún mú mi rí òní torí pé màá tún rí ẹ̀yìn òní, òní ò ní rẹ́yìn mi. Gbé bàbá yẹn ga, mo sọ pé o ṣé. Mo sọ fún pé Olúwo ṣé ní gbogbo ọ̀nà. Máa sọ fún pé o ṣé ní gbogbo ààyè. Gbé bàbá yẹn ga nínú ayé rẹ, sọ fún pé Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé. Yìn kó gbé ga pé Olúwo ṣé. Olúwa, mo mọ rírì rẹ. Òní ẹni bó bá ro àròjinlẹ̀, wàá mọ̀ pẹ́ dú. Wo àwọn iṣẹ́ ìyanu tó ti ṣe nínú ayé rẹ. Wo àwọn ibi tó ti farahàn gẹ́gẹ́ bí ìyanu nínú ayé rẹ. Wo àwọn ibi tó ti gbà ọ́ nímọ̀ràn. Wo àwọn ibi tó ti la ọ̀nà fún ọ. Wo àwọn ibi tó ti dáàbò bò ọ́. Wo àwọn ibi tó ti farahàn nínú ayé rẹ gẹ́gẹ́ bí olùgbàlà. Ó yá, máa gbé ọpẹ́ fún, máa fi ìyìn fún pé Olúwo ṣé, Olúwo ṣé, yìn ín lógo, yìn ín lógo, yìn ín lógo, yìn ín lógo. Nǹkan ṣoṣo tá a lè fún náà ní ìyìn. Nǹkan kan ṣoṣo tá a lè fún náà ní ọpẹ́. Ká fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ pé Olúwo mà ṣe, torí pé o tún ṣèyí nínú ayé mi. Gbéga lórúkọ Jésù Kristi ní a gbàdúrà. Alágbára ńlá ní Síónì, ọba tí ń jẹ́ èmi ni. Èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run àìkú, àìsá, àìdíbàjẹ́, a gbé ọ ga ní wákàtí àti Olúwa gba ọpẹ́. Ẹ̀mí mọ́ gbà yìn. Ọlọ́run gbogbo àgbáyé, ǹjẹ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, a dúpẹ́ nítorí pé o mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ yìí. A dúpẹ́ nítorí pé o mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ tí òní, kì í ṣe nípa ipá tàbí agbára wa, ṣùgbọ́n a rí àánú gbà. Olúwa gba ọpẹ́ wa o. Ẹ̀mí mọ́ gba ìyìn wa, a wá síwájú rẹ̀ lórúkọ Jésù. A wá béèrè fún ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ, Olúwa fi lé wa lọ́wọ́. Ìrì òwúrọ̀, ìrì àánú, ìrì ìbùkún, ìrì ìṣerere, ìrì ìgbéga, jẹ́ kó ṣẹ̀ lé wa lórí. Ẹ̀mí mọ́, nínú ìrìn àjò tòní, jẹ́ ká rí ọjọ́ àtẹ̀yìnwá lọ. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thanks all for joining the program. God bless you. You're welcome. God bless you. Alhaja Ariyo, you're welcome. Wòlíì Jamiu, ẹ ṣé púpọ̀. Ìtùnú, thanks for joining. Stitches, ṣé Sẹ́ni Stitches, you're welcome. User 2419, you're welcome. Dami Yakub, ẹ ṣé púpọ̀. God bless you. Lola, you're welcome. Pastor Tayo, ẹ ṣé o, thanks for joining. Debbie, you're welcome. Mama B, you're welcome. God bless you. Seraphim, you're welcome. Thanks for joining. God bless you all in Jesus' name. Yes. Ó ti tó bí ọ̀sẹ̀ 3 tá a ti wà ní orí theme yìí. Kí ni theme tí Olúwa fún wa? Aha. Kí ni theme yẹn gangan gangan? Láti ọjọ́ bí ọ̀sẹ̀ 3 wá tí a ti wà lórí ẹ̀. Theme yẹn náà ni wípé, ta ni ìwọ fi Jésù pè? Ẹ gbọ́ mọ́mì mi, ta lẹ fi Jésù pè?
Daddy mi, ta lẹ fi Jésù pè? Ta ni Jésù nínú ayé yín? Àǹtí mi, bọ̀dá, àǹtí mi, bọ̀dá. Mo máa ń sọ o, Christianity is not a religion at all. It is not a religion. Yes, it's only those that will see Christ in them, those that their doings looks like Christ, those that behaves like Christ, those that are submitted wholeheartedly for Christ. Ayomiposi, you are welcome. Thanks for joining. God bless you, Joseph. Those are the Christian. Are you a Christian? Yóò dára fún èmi àti yín lórúkọ Jésù. Hallelujah. Ibi tí a sì ti mú ọ̀rọ̀ theme wa is the book of Luke chapter 9. Text wa rather. Book of Luke chapter 9 verse 18 to 20. Nígbà tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wà ní apá kan tí ò sí àwọn ọ̀gọ̀rọ̀ ènìyàn mọ́ níbẹ̀, Jésù kọjú sáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, àwọn ènìyàn tó ń tẹ̀lé wa káàkiri, tó ṣe pé tí n bá lọ bí wọ́n ó tẹ̀lé mi, mo bá lọ tọ̀hún wọ́n ó tẹ̀lé mi, tí mo ti wà láàárín wọn ó ti tọ́jọ́ 3, ta ni wọ́n fi mí pè? Orúkọ wo tiẹ̀ ni wọ́n ń pè mí náà? Kí ni wọ́n ń fi mí pè? Hallelujah. Ń gbọ́, ta ni àwọn aládùúgbò rẹ ń fi Jésù pè? Ṣé àwọn aládùúgbò rẹ tiẹ̀ mọ Jésù? Ṣé wọ́n mọ ẹni tí Jésù ń ṣe? Ṣé wọ́n lè rí Jésù nínú ayé rẹ? Torí pé nínú ìwà àti ìṣesí ènìyàn ni ó fi mọ̀ bóyá Jésù wà nínú ayé ènìyàn àbí kò sí. Ìṣesí rẹ, inú gbogbo bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń relate pẹ̀lú àwọn ènìyàn, ṣé a lè rí Jésù nínú iṣẹ́ rẹ, lẹ́nu iṣẹ́ rẹ, ṣé a lè rí Jésù níbẹ̀? Lẹ́nu okòwò rẹ, ṣé ò kì í ṣe olóṣùwọ̀n èké? Ṣé a lè rí Jésù níbẹ̀? Ṣé kì í ṣe ara àwọn tí wọ́n ń búra èké pé à, Ọlọ́run gbọ́ iye báyìí ni mo rà tí kì í ṣe ṣe lè fún mi lórí rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ máa ń fira wọn ṣépè. Sọ ni Tóbilọ́ba, you are welcome, thanks for joining. Ẹ jẹ́ á ṣọ́ra wa, gbogbo ṣòwòṣòwò pátápátá, wọ́n jà máa fira wa ṣépè. Ọ̀rọ̀ ẹnu ó ní agbára. Ìyè ní ọ̀rọ̀, ọ̀rọ̀ kì í kú. Lórúkọ Jésù, gbogbo ibi tí a ti fi ọ̀rọ̀ dera wa, ẹ̀mí mọ́ kó fi ọ̀rọ̀ tú wa sílẹ̀. Hallelujah. Wọ́n béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn pé ta làwọn wọ̀nyí fi mí pè? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dáhùn. Wọ́n ní pé àwọn kan ní Jòhánù onítẹ̀bọmi mà ní ọ́. Ó ní lóòtítọ́. Wọ́n ní àwọn kan sọ wípé ìwọ ni Elias. Àwọn kan sì tún sọ wípé ìwọ ni ìkan nínú àwọn wòlíì tó kú, pé ìkan nínú wọn ló jíǹde tó jẹ́ ìwọ. Ó ní ẹ̀ẹ́n, ok, ṣé n tán fi mí pè nìyẹn? Ẹ̀yin ńkọ́? Ń gbọ́ daddy, pastor, mummy wòlíì, prophet, prophetess, ẹ̀hẹ́n, olùṣọ́ àgùntàn, Balógun Deborah, you're welcome. Rẹ̀. Ta ni Jésù sí ọ? Who is Christ to you? Do you know Christ? Ṣé Kristi mọ̀ ọ́? Ṣé o mọ Jésù? Ìgbà wo lo wàásù Jésù kẹ́yìn fún àwọn aláìgbàgbọ́? Nígbà wo gan fúnra rẹ ò mọ Jésù tó ṣe pé àfẹnujẹ Kìrìsìtẹ́nì ni ọ́? Bó lo ṣe fẹ́ wàásù Jésù fún àwọn aláìgbàgbọ́? Bó lo ṣe fẹ́ kéde rẹ̀? Bó lo ṣe fẹ́ sọ fún wọn pé irú ẹni tí Jésù jẹ́ ní? Ṣebí ẹ dákun, olùkọ́ tó yẹ pé training maths ló lọ fún tán ní kó wá máa kọ́ English, báwo ló ṣe fẹ́ lè kọ́ deep? Hallelujah. Lórí West, thanks for joining, God bless you. Kò ní lè kọ́ deeply torí pé kò lọ fún training yẹn, torí pé kò mọ̀. Ó kàn lè ṣe èbó ni, ṣùgbọ́n there are some areas tí ò ní lè handle until tó bá jókòó, tó kà á, tó study rẹ̀. When last have you studied your Bible? When last have you come? Mo dínà yíwá ká gbogbo ẹyẹ àdúgbò, ó yá, fire. Ṣé nǹkan tó ń ṣe nìyẹn? Hallelujah. Àríkẹ́ Adé, you are welcome. You have to move closer to him than that to be able to know him more. Má jẹ́ àfẹnujẹ́ Kìrìsìtẹ́nì. Yóò dára fún èmi àti ẹ̀yin lórúkọ Jésù. Àánú fọ̀n lórí ayé wa. User 9223, you're welcome. Thanks for joining. God bless you all in Jesus' name. Ta ni ìwọ fi Jésù pè? Ta ni èmi fi Jésù pè? Hallelujah. Ó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà pé sí yín, ẹ̀yin tí ẹ̀ ń bá mi rìnrìn àjò, ta ni mí sí yín? Kí lẹ lè sọ nípa mi? Ń gbọ́ Kìrìsìtẹ́nì, workers in the church, what can you say about Christ? Who is Christ to you?
Can you go out and preach about Christ? Can you show other people who Christ is? Hallelujah. Can you reveal to them who Christ is? Are you connected to Christ spiritually? Do you love him? Do you want to know more about him? When last have you searched to know more about him? You can only search and know more about him through reading of your Bible. Hallelujah. When last have you taken your Bible to read? Wọ́n tó kì í ka Bíbélì, báwo ló ṣe fẹ́ mọ̀ nípa Jésù? Ọjọ́ Sunday àbí ọjọ́ tó bá ní program, á ṣàgbé dání, wàá mú lọ síbẹ̀, kódà wàá mú jotter, wàá jot, ṣùgbọ́n tó bá délé, you don't check it. How do you want to know more about the friend you are working with? Somebody you said you love. You don't bother to study him. How will you know much about him? Báwo ló ṣe fẹ́ mọ bó ṣe lágbára tó? Báwo ló ṣe fẹ́ mọ bó ṣe lè ṣiṣẹ́ tó? Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ má jà jẹ́ àfẹnujẹ́ Kristẹni. If you say you are a Christian, move closer to God. Move closer to Jesus. Show him that you love him as he has loved you. Yovet, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Show him the love he showed to you. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Ó gbà tó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé, gbọ́, ẹ̀yin náà tí a ti jọ rìn láti ọjọ́ ìwá, ta ni mí sí yín? Gbogbo wọn dákẹ́, wọn lè fọhùn, àyàfi ẹnìkan. Ẹnìkan tó lè fọhùn yẹn kì í ṣe pé ó yàtọ̀ láàárín wọn, ṣùgbọ́n torí pé kí ni? Àá tinútinú ló fi tẹ̀lé Jésù. Ó gba Jésù gbọ́, ó wádìí Jésù tẹ̀mítẹ̀mí. Kò ń ṣe pé ní ti ara nìkan ló fi tẹ̀lé, ṣùgbọ́n ó tẹ̀lé tẹ̀mítẹ̀mí. Kì í ṣe pé torí káwọn ènìyàn lè máa honour rẹ̀, kán lè máa rí lẹ́gbẹ̀ẹ́ Jésù, kán lè máa sọ pé, "Yes, this is one of his disciples." No, not because of physical honour, pé káwọn èèyàn lè máa honour ẹ̀ kọ́, but he wants to know more about him because he loves him. Kò fẹ́ ṣẹ́, ó wò pé agbára yìí ṣọ̀wọ́n, irú àmì yìí ṣọ̀wọ́n, ta ni ọkùnrin abàmì yìí? Hallelujah. Ìwọ náà wà, abàmì ni, wá kó o lè mọ irú ẹni tí ń ṣe, irú abàmì tí Jésù ń ṣe. Tó bá wà, wàá rí. Nagas, you're welcome. Thanks for joining. Tawa Kalitu, you're welcome. God bless you. Tó bá wà, wàá rí. Ọ̀pọ̀lọpọ̀ wọ́ ò wá, a sì ń gbàdúrà aláàfẹ́ rí. When you pray without reading your Bible, you have to read your Bible. It is through reading the Bible that you bring out prayer points. Nínú àwọn ọ̀rọ̀ tí tó ń kà ní Bíbélì yẹn, bẹ̀ ló lè fi ẹsẹ̀ ìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ nígbà tó bá ń béèrè lọ́wọ́ rẹ̀. But you don't have time to read. You are just praying. You need to read your Bible to know how powerful God is. So when you read it, you bring out some words there. It is those words that you bring out of the Bible that you apply when asking, when requesting from him. Bó ṣáà ti sọ nínú ọ̀rọ̀ rẹ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, depending on what you are requesting from him. Wàá rán an létí àwọn májẹ̀mú èyí tó ti sọ. Appeals that you're welcome. Thanks for joining. Wàá rán an létí, you remind him of his covenant for your life, what he has said in the Bible. Through that, to be able to ask and be given without delay. You'll be able to knock and the door will be open to you without delay. Hallelujah. Yóò dára fún èmi àti yín lórúkọ Jésù. Pétérù kan ló lè dáhùn. Ó ní, mo mọ̀ ọ́, ìwọ ni Kristi ti Ọlọ́run. Torí pé ó tẹ̀lé tẹ̀mítẹ̀mí, ó nífẹ̀ẹ́ rẹ̀, he confide in him. Ìgbàgbọ́ rẹ̀ ó sinmi lé torí pé ó wò pé ààrẹ ilé tún yàtọ̀. Lóòótọ́ a ti ń gbọ́ nípa àwọn wòlíì, ṣùgbọ́n wòlíì eléyìí tún yàtọ̀. Lóòtítọ́ a ti ń gbọ́ nípa àwọn ìránṣẹ́, ṣùgbọ́n ìránṣẹ́ eléyìí tún yàtọ̀. Abàmì ẹ̀dá lélẹ̀, mo fẹ́ mọ̀ nípa rẹ̀. Ó wádìí rẹ̀ nínú ẹ̀mí. Bí ò bá wádìí rẹ̀ nínú ẹ̀mí, ẹ̀mí Ọlọ́run ò lè reveal fún un pé Jésù ní Kristi ti Ọlọ́run. Hallelujah. Yóò dára fún èmi àti yín lórúkọ Jésù. A ó rí àánú gbà. Ní ọjọ́ tí àná, ó farahàn wá. Ó ní òun doesn't have time to read the Bible. And you want him to counsel him. How do you want him to counsel him? O ò ka ọ̀rọ̀ rẹ̀. O ò farabalẹ̀ ka ọ̀rọ̀ rẹ̀. Ẹni ó kọ̀wé ìtùnú fún ọ. Ẹni ó kọ̀wé ìtọ́ni fún ọ. Ẹni ó kọ̀wé amọ̀nà fún ọ. O ò ka ọ̀rọ̀ rẹ̀. O wá ló fẹ́ kó counsel ẹ in what way? Hallelujah. He can only counsel you when you read his word. Ọ̀rọ̀ amọ̀nà yẹn, ọ̀rọ̀ ìtùnú yẹn, ọ̀rọ̀ ìtọ́ni yẹn. These words in the Bible, they are counsels. When you read it, yóò wá fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ nípasẹ̀ ẹ̀mí mímọ́.
Hallelujah. Hallelujah. You want him to appear to you as a counselor. You have to be conversant with your Bible. You have to be the reader and the doer of his word. By doing that, he will counsel you. By doing that, he will speak to you. By doing that, he will put you through. Either by silent voice, quiet voice that will speak to you, or he will give you sign, or in your dream, or in your vision. He will speak. He will counsel. He's not a counselor that misleads. Hallelujah. He doesn't mislead. Because he knows the future. He knows what will happen in the future. So he will not mislead you. He will just bring you back to the right place. Hallelujah. He will just bring you back to the right place. That is his work. If you want him to appear to you as a counselor, go back to your Bible. Begin to study your Bible. As you begin to study your Bible, you meditate on it. Before you know it, it will appear to you as a counselor. The Lord help you in the name of Jesus. Hallelujah. Hallelujah. So today, who is Jesus? Ta ni Jésù nínú ìrìn àjò wa tí òní? That's the book of Isaiah chapter 9 verse 6 náà la tún máa kà. Wọ́n nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò sì wà ní èjìká rẹ̀, a ó sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run Alágbára, Bàbá Ayérayé, Ọmọ Aládé Àlàáfíà. Kí la pè é? Bàbá Ayérayé. Hallelujah. Jésù ní bàbá ayérayé. Bàbá rẹ ló jẹ́. Bàbá mi ló jẹ́. Ṣùgbọ́n bàbá yìí ti wà kí ayé tó wà. Bàbá tí ò ní ìbẹ̀rẹ̀ ni. Bàbá tí ò lópin ni. Bukola, thanks for joining. God bless you. Bàbá tí ò ní òpin ni. Bàbá tó ti wà láti ìpìlẹ̀ṣẹ̀ ni. Hallelujah. Aha. Hallelujah. Bàbá tí ò dàbí àwọn bàbá tó bí wa lórí ilẹ̀ alààyè. Bàbá tí ń rán bàbá níṣẹ́. Bàbá tí ń gbàdọ̀bálẹ̀ bàbá. Bàbá tí ń tọ́jú baálé ilé tọmọtọmọ. Bàbá tí ń bá bàbá wí. Bàbá fún àwọn bàbá. Bàbá fún àwọn pọ̀nrípọ̀ngbá bàbá ńlá kú bàbá wa. Àwọn pọ̀nrípọ̀ngbá bàbá ńlá kú bàbá wa dà, wọ́n ti lọ. They cannot live forever. But this father lives forever. He has no beginning, neither does he have an end. Hallelujah. Kò ní ìbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni kò lópin. Olúwakẹ́mi, you're welcome. Thanks for joining. Bẹ́ẹ̀ ni kò ní òpin. Jésù ní bàbá ayérayé. Ó ní bàbá tó ti wà kí ayé tó wà. Ó ní bàbá tí kì í kú. Ó ní bàbá tó ti ṣẹ̀dá rẹ̀ níwèé Jeremiah chapter 1 verse 1. Ó ní kí a tó lóyún rẹ̀, ó ti mọ̀ ọ́. You are with him. He has been the one taking care of you when you were with him before your mother conceived you. Ó kàn rán ẹni pé lọ bá a, jẹ́ n fi ọ́ tù ú nínú. Ẹ̀ torí mo ní iṣẹ́ tí mo fẹ́ rán ọ láyé, ó yá ìwọ ọ̀dọ́ rẹ̀ la wà gẹ́gẹ́ bí ọmọ. We have been with him. He has the plan of our life in his hand. Hallelujah. He has the plan of our life in his hand. We have been with him. Kó tó di pé àwọn ìyá wa tiẹ̀ ní nǹkan kan papọ̀ pẹ̀lú àwọn bàbá wa, kó tó di pé wọ́n lóyún wa. The plan of our life is in his hand. Bàbá ayérayé, he has been taking care of us when we were with him. So why won't he be there for us now? Torí pé òun ló rán wa wá. Òun ló ní ó yá, iṣẹ́ kàn ọ́, ó yá bọ́ sínú ìdílé lágbájá. Iṣẹ́ báyìí ni mo rán ọ níbẹ̀. Hallelujah. Iye wo ṣì ó ká lè mọ tó rán wa wá sáyé wá ṣe. Because we are not just here for ṣeré-ṣeré. I am here for a purpose. You are here for a purpose. We are all here to fulfill destiny. We are all here to deliver the message he has sent us.
Ó ní àwọn àrà tó fẹ́ fi ayé wa dá ló fi rán wọn wá sí ayé. A sì gbọ́dọ̀ jíṣẹ́ yẹn ká tó padà. Ṣé o mọṣẹ́ tó rán? Ṣé mi mọṣẹ́ tó rán mi? Ara iṣẹ́ tó rán mi lèmi ń jẹ́ yìí. Wádìí ara rẹ. Bàbá ayérayé rán ọ wá sáyé láti wá ṣe nǹkan kan ni. Bó o bá sì sí lójú ọ̀nà iṣẹ́ tó rán wà á pẹ́ níbẹ̀, á wá dàbí pé o jẹ́ failure. You are not a failure. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ohun tó yẹ kó wádìí nípa tara rẹ, o ò wádìí rẹ̀. That is why it's like you are failing. Hallelujah. You have to know why that everlasting Father has sent you down here. 7904, you're welcome. Thanks for joining me. Good, you're welcome. Thanks for joining. Bajulaye, you're welcome. God bless you. You have to know why you are here. He has sent you. We are with him before. Because he has known us before our parents know us. So he has an assignment for us. Assignment tó gbélé wa lọ́wọ́ yẹn ló fún wa pé ó yá, wọ́ lọ sínú ayé, assignment tí mo fún ọ ní, lọ ṣe. Kálukú wa ló ní assignment èyí tó fún wa. O ò gbọ́dọ̀ wo assignment alássignment ṣe torí pé kò jọra wọn. Ó lè fẹ́ jọra wọn, ṣùgbọ́n ìyàtọ̀ wà níbẹ̀. That is why ṣe pé èèyàn ò gbọ́dọ̀ fi wo aago aláago sáré, torí iṣẹ́ bàbá rẹ̀ rán ọ̀tọ̀, iṣẹ́ tí bàbá mi rán mi ọ̀tọ̀ ni. Bàbá gbogbo wa ni, bàbá ayérayé ni. Ta ni? Jésù. Bàbá tí ò ní ìbẹ̀rẹ̀ ni, bàbá tí ò lópin ni. Ta ni? Jésù. Ó ń tọ́jú wa, ó fún wa ní ohun gbogbo nígbà tá a wà lọ́dọ̀ rẹ̀. Ohun tó sì rán wa la fi ń kì í ní ọ̀ràn mọ níṣẹ́ bá níṣẹ́, ọ̀ràn mọ níṣẹ́ fàyàtì. Lọ́lá, you're welcome back. Yes, ọ̀ràn mọ níṣẹ́ fàyàtì. Kí ló dé ta fi ń kì í bẹ́ẹ̀? Nítorí pé òun ló rán wa wá sí ayé. Ẹni ó bá sì ṣàwárí iṣẹ́ tó rán, if you are able to realize why you are here on earth, he will support you. He will clear the road for you and make everything easy for you. Hallelujah. Ṣèwádìí o, ohun tí bàbá rẹ̀ rán wáyé wá ṣe. Má ṣiṣẹ́ oníṣẹ́, má rìn lọ́nà tẹ́lòmíràn rìn. Ọ̀nà tó là fún kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àrà tó gbé sínú wa láti wá dá nílé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó kàn lè fi díẹ̀ díẹ̀ jọra wọn ni, ṣùgbọ́n ìyàtọ̀ máa wà ní. Alágbájá sì dàbí lágbájá, ṣùgbọ́n tó bá wò ó dáadáa, wàá rí i pé nǹkan kan wà tí lágbájá fi yàtọ̀ sí lágbájá. Hallelujah. Bàbá ayérayé ni. Ó rán wa wá sí ayé, ó fi wá lé àwọn bàbá àti ìyá wa ti ayé yìí lọ́wọ́ láti máa tọ́jú wa fún ìgbà díẹ̀ tí òye ó fi yé wa, tí a ó fi mọ assignment tó gbélé wa lọ́wọ́. Do you even know the assignment God has given you? Esther, you're welcome. Aladegani, you're welcome. Veronica, you're welcome. Thanks for joining. God bless you. Serve, you're welcome. Dada, you're welcome. God bless you. Do you know the reason for your existence here on earth? Do you know? If you don't know, you better go and ask him. Say, "Everlasting Father, reveal to me my mission on earth." If you are tired of that situation, maybe you have not gotten what he has sent you to do. You have not gotten the assignment perfectly. Go to him so I'll be able to get the assignment perfectly. So I'll be able to do it in a perfect way. Until you get what he has sent you to do in this world, before he will be able to support you fully. Hallelujah. Some are still there because they are still crying to God, say, "God, why have you forsaken me?" He did not forsake you because you did not go in the way he has created for you. There's a path ahead of you to tread, but you are not treading through that path. You are following another person's path. And because you are following that person's path, that is not where he has sent you. He will fold his hand and begin to look at you. No matter how prayerful you are. He will fold his hands and begin to look at you because you have not gotten to your own path. You are not treading on the path he has laid ahead of you. Every one of us has a destiny to fulfill. He's our everlasting Father. He knows us before our earthly parents know us. Hallelujah. We are here on an assignment. He has given you an assignment to fulfill. He has given me an assignment to fulfill. Cry to him today. Say, "Everlasting Father, reveal to me what is that assignment you have given to me that I have not fulfilled? Where is the way you've parted for me that I am to tread, I am not treading on?" Cry to him now. Say, "God, help me. Jesus, you are the everlasting Father. The Bible revealed to me that I have been with you in the book of Jeremiah chapter 1 verse 1, that you have known me before I even exist in this world, that I have been with you, you've been the one taking care of me when I was with you. Where are you, Lord? Let me know my assignments. Let me know the reason for my existence on earth. Father, reveal myself to me. I don't want to be a failure again. I don't want to fail in my assignments again. Help me, Lord. Help me, Lord. Cry to him. Say, "God, help me. Jesus, help me." Olúwa, bọ́ sójú iṣẹ́ lórí ọ̀rọ̀ mi. Lórúkọ Jésù, bó ti ṣe gbàdúrà yẹn, àdúrà rẹ̀ gbà lórúkọ Jésù. Jésù ni bàbá ayérayé. Bàbá tí kì í kọni. Ó ní bí ẹ̀yin abiyamọ ayé, tẹ́ ẹ bá lè fún ọmọ yín lẹ́ja, tẹ́ ẹ gbéjò lé lọ́wọ́ nígbà ó béèrè ẹja, mélòó mélòó wá lòun. Ọmọlára, you are welcome. Thanks for joining. Mélòó mélòó ó ní bàbá tí ń bẹ ní ọ̀run. Bí bàbá ayé bá mọ bó ṣe ń tọ́jú ọmọ, tọmọ béèrè àkàrà tí ò gbókúta lé e lọ́wọ́, á béèrè tà sí òun tó ń fún yín lọ́mọ, òun tó ń rán ọmọ yẹn wá sáyé, òun tó ṣe pé òun ní agbára lórí ẹ̀mí àti lórí ara ọmọ yẹn, òun tó ṣe pé òun lè fi ọmọ yẹn dára tó wù òun, òun tó ṣe pé ìfẹ́ inú lọmọ yẹn fi wá sáyé, ṣóun wà ní tọ́jú rẹ̀ ni? Òun tó rán ọ wá yóò tọ́jú rẹ̀. He has sent you here for a purpose. Cry to him to reveal that purpose while you are here on earth, so that you'll be able to fulfill that purpose. The Lord will help every one of us in Jesus' name. See Jesus today as the everlasting Father. The book of Isaiah chapter 9 verse 6. Hallelujah. Go and read this. He is the everlasting Father. He is your Father. If you want to last, if you want to be fulfilled, connect yourself back to him. Begin to see him as your father. A father that can never fail. He has never failed and he will never fail. Bàbá wa láyé, wọ́n lè kọ̀ wá. Ìyá wa láyé, ó lè kọ̀ wá. Ọkọ lè kọ̀ aya, aya lè kọ̀ ọkọ, ọmọ lè kọ̀ àwọn òbí ẹ̀. Ẹ̀gbọ́n lè kọ̀ ọ́, àbúrò lè kọ̀ ọ́. Your siblings can deny you today and say, "We don't know you." But he will not deny you because he is your father. You were once with him before he sent you here. And because you are here, not that because you are here, he has never neglected you. He is not a failure. He will not neglect you because he has the one that sent you here on an assignment. You have an assignment to fulfill. I pray the Lord will help every one of us in Jesus' name. See him today as the everlasting Father. Know that he's the only Father that can give you what you want. No other father can give you what you want. Don't cry to other fathers. They are still under him. Hallelujah. They are still under him. Don't cry to them. Cry to him. He's the father of father of father of father, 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 fathers. Hallelujah. Yes. He's the only one that can do it for you. Ah, àwọn kan sọ pé, ah, lágbára alálẹ̀, alálẹ̀. Lágbára àwọn tó tẹlẹ̀ dó, àwọn wo ló tẹ̀ dó? Bí jẹ́ pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ta ni alálẹ̀? Olúwa ni. Hallelujah. Ẹ jẹ́ kí ìwọ ṣí ká mọ̀ gẹ́gẹ́ bí bàbá ayérayé, kó lè farahàn nínú ayé wa gẹ́gẹ́ bí bàbá ayérayé. Yóò dára fún wa lórúkọ Jésù. Àánú fọ̀n fún ayé wa. Thanks for joining the program. It is well with you in Jesus' name. Alágbára aládìsí ní àsọpọ̀ ṣe fún oore ọ̀fẹ́ tó fún wa láti wà níwájú rẹ̀ ní òwúrọ̀ yìí, fún ìrì tó ṣẹ̀lé wa lórí, torí pé nínú ìrìn àjò yìí, ó jẹ́ kó yé wa pé Jésù ni bàbá ayérayé. Ìfẹ́ tó ní sí wa ju ìfẹ́ tí àwọn bàbá wa láyé ní sí wa lọ. Bàbá ayérayé tá a ti wà lọ́dọ̀ rẹ̀ tó ti ń tọ́jú wa, tó tún rán wa níṣẹ́ wá sí ayé, òun ni Jésù. Ògo ni fún orúkọ rẹ̀. Ọlọ́run, fún gbogbo àwa tí iye wa ò ṣí, gbogbo àwọn tó ti gbàgbé iṣẹ́ tó rán wọn wá sáyé wá ṣe, Olúwa, ṣí wọn níyè, ṣí wọn níyè, ṣí wọn níyè, kí wọ́n yé ṣiṣẹ́ oníṣẹ́, kí wọ́n yé bẹ́lẹ́rù gbẹ́rù rẹ̀, káwọn náà lè gbé tiwọn. Olúwa, ṣí wọn níyè. Ògo ní forúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Dotun Paya, thanks for joining. God, you are welcome. God bless you. Thanks for joining. You are blessed in Jesus' name. We meet today by 4 p.m. Nigeria time lórí My Past Experience, ìrírí.